Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run ìgbàlà, gbé ọ ga lọ́wọ́lọ́wọ́ fún oore ọ̀fẹ́ tó fún wa. Ẹni mọ́ Ísírẹ́lì, a yìn ọ́ lógo fún iṣẹ́ rẹ, bàbá, nínú ayé ẹnì kankan. A gbé ọ ga fún ògo rẹ àti ẹwà ìwọ Jésù sẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa gba ìyìn wa.
Àmín.
Ìwọ tá a gbẹ́kẹ̀lé, ìwọ tó jẹ́ agbára fún wa, ìwọ tó jẹ́ ibi ìsádi fún wa. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa gba ìyìn wa.
Àmín Jésù.
Lónìí àtọ̀wá járe ọ.
Àmín Jésù.
Lónìí àtọ̀wá járe ọ.
Àmín Jésù.
Lónìí fọwọ́ agbára rẹ hàn.
Àmín.
Lónìí ṣe ìyanu ńlá.
Àmín Jésù.
Fáyé wa dábìrà sẹ́.
Àmín Jésù.
Fọwọ́ hàn.
Àmín Jésù.
Fọwọ́ ìṣẹ́gun rẹ hàn.
Àmín Jésù.
Fọwọ́ ògo rẹ hàn.
Àmín Jésù.
Fọwọ́ ẹwà rẹ hàn.
Àmín Jésù.
A ó sì gbé ọ ga.
Àmín Jésù.
A ó sì yìn ọ́ lógo.
Àmín Jésù.
Láì lórúkọ Jésù Kristi olùgbàlà. Àmín, àmín.
Àmín lórúkọ Jésù.
Àwọn Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí
Children of God, let's thank Him Jesus now
fún oore ọ̀fẹ́ tó fún wa àtàánú tá a rí gbà.
for the grace and mercy we have received from Him.
Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí o
Let's thank Him for what He's doing now
lórí ayé wa sẹ́, lórí ayé ọmọ wa,
over our life, over the life of our children, over our job.
lórí iṣẹ́ wa. A sì dúpẹ́ lọ́wọ́ Jésù fún iṣẹ́ ìyanu rẹ̀.
Let's thank God for this wonderful work.
Ọba tó lágbára lórí ohun gbogbo.
Because He's a powerful God over everything.
Ẹ ká dúpẹ́ fún ọba tó fẹ́ wa ju ohun gbogbo lọ.
Let's thank the God who loves us more than anything.
Èyí tán yọ̀ǹda oore ọ̀fẹ́ fún wa láti tọ̀ wá.
That has bestowed mercy upon us to come unto Him.
Èyí tó fún wa ní àánú yìí.
That has given us this mercy.
Wọn náà fẹ́ ká gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá.
Is the one I want us to exalt now.
Olúwa mi ò mọ̀ ṣeun.
The Lord, thank you.
Ẹni mọ́ Ísírẹ́lì ò ṣe o.
That the Lord, thank you.
Ẹni mọ́ Ísírẹ́lì ò ṣe o.
That the Lord, thank you.
Ẹni mọ́ Ísírẹ́lì, a yìn ọ́.
That the Lord, I thank you.
Ẹni mọ́ Ísírẹ́lì, a gbé ọ ga.
The Holy One of Israel, we exalt you for your great benefit of our life.
Fóore ńlá ìwọ Ọlọ́run yìí. Fóore ńlá ìwọ Ọlọ́run lórí ayé wa.
For your great goodness over our life.
Fóore ńlá ìwọ Ọlọ́run lórí ayé ọmọ wa.
For your goodness over the life of our children.
Ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tó àrà tí ó fa ayé rẹ̀ dá.
Let's start thanking the Lord for what He's going to do in our life.
Àrà tó fi ayé mi dá.
For the wonder He's going to do in our life.
Àrà tó fi iṣẹ́ rẹ̀ dá.
For the wonder to do in our job.
Àrà tó fi ọ̀nà rẹ̀ dá.
The wonder is going to do in our job.
Iṣẹ́ ìyanu tí ó fa hàn lórí ayé rẹ̀.
The wonderful work that is going to come forth in our life.
Ògo tí ó bu jáde nínú ilé rẹ̀ sẹ́.
The glory that will come forth in our life.
Jẹ́ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù mà ṣeun.
Let's start thanking the Lord. That Jesus, thank you.
Pé Jésù ṣeun.
That Jesus, thank you.
Jésù ṣeun.
Jesus, thank you.
Jésù ṣeun.
Jesus, thank you.
Ẹni mọ́ Ísírẹ́lì ó mà ṣe.
The Holy One of Israel, thank you.
Ẹni tí pa Ísírẹ́lì mọ́ ó mà ṣe.
The one who keeps Israel, thank you.
Ẹni tí kì í tòògbé ó mà ṣe o.
The one who never slumber, thank you.
Ẹni tó pa mí mọ́ ó mà ṣe o.
The one who keeps me, thank you.
Ọba tí òjòjú ó tì mí ó mà ṣe o.
The one who has not put me to shame, thank you.
Ọba tí òjá ayé yọ̀ ó mà ṣe o.
The one who has not made enemy to rejoice over me, thank you.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́.
Let's thank Lord for what He's doing at present.
Ẹ ká fi gbogbo ògo fún Ọlọ́run yìí.
Let's give Him all the glory.
Ẹ ká lọ síwájú ẹ̀ pẹ̀lú ọpẹ́ ńlá.
Let's come into His presence
Ìyìn ńlá pé Olúwa ṣeun.
with great thanksgiving.
Pé Olúwa ṣeun.
That the Lord, thank you.
Ẹlẹ́dàá mi ó mà ṣe.
My Creator, thank you.
Ẹni tó pa mí mọ́ ó ṣe o.
The one who keeps me, thank you.
Ẹni tí òjòjú ó tì mí ó ṣe o.
The one who has not put me to shame, thank you.
Ẹni tó gbà ọ́ lọ́wọ́ ìyà.
The one who saved me from problem.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o.
Let's thank the Lord.
Ẹni mọ́ Ísírẹ́lì ó mà ṣe o.
That the Holy One of Israel, thank you.
Ẹni mọ́ Ísírẹ́lì ó mà ṣe o.
The Holy One of Israel, thank you.
Ẹni mọ́ Ísírẹ́lì ó mà ṣe o.
The Holy One of Israel, thank you.
Alágbára ńlá ó mà ṣe o.
Powerful God, thank you.
Ẹni kó ayé ẹni ó mà ṣe o.
The one who saves our life, thank you.
Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank the Lord for this.
Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù.
Thank the Lord for this.
Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank the Lord.
Bẹ́ẹ̀ ni mọ́ Ísírẹ́lì ó ṣe.
That the Holy One of Israel, thank you.
Ìwọ tó gbà mí.
You that saves me.
Ìwọ tó gba ayé mi.
You that saves my life.
Ìwọ tó gbà mí lọ́wọ́ ìtìjú.
You that saves me from
Ìwọ tó gbà mí lọ́wọ́ ẹ̀gàn.
You that saved me from Thank you, Lord.
Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Pé Jésù ó ṣe o.
That Jesus, thank you.
Olùgbàlà ó ṣe o.
Savior, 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 thank you.
Ọlọ́run, mo yìn ọ́.
Lord, I thank you.
Ọlọ́run, mo yìn ọ́.
Lord, I thank you for your grace, for your mercy that saved me from problem, that saved me from weeping, that saved me from crying, that saved me from Thank you, Lord.
Fún oore ọ̀fẹ́ ńlá. Fún àánú ńlá. Èyí tó kó mi yọ lọ́wọ́ ìyà. Èyí tó gbà mí lọ́wọ́ ẹkún. Èyí tó gbà mí lọ́wọ́ òṣì. Èyí tó gbà mí lọ́wọ́ ẹ̀gàn. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣe o.
That Jesus, thank you.
Ọba tó fi agbára fún wa.
The one who gives me power.
Ọba tó fi agbára fún wa.
The one who gives me power.
Ọba tó fi agbára fún wa.
The one who gives me power.
Ọba tó fi agbára fún wa.
The one who gives me power.
Ọba tó gbà wá.
The one who Who saves me.
Ọba tó gbà lọ́wọ́ ẹ̀gàn.
The one who saved me Start thanking the Lord.
Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣe.
That Jesus, thank you.
Olùgbàlà ló máa ṣe.
Savior, thank you.
Olùgbàlà ló máa ṣe.
Savior, thank you.
Olùgbàlà ló máa ṣe.
Savior, thank you.
Ọlọ́run, mo yìn ọ́.
Lord, I praise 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 you.
Ọlọ́run, mo gbé ọ ga.
Lord, I exalt you.
Ọlọ́run, mo fi ògo fún ọ.
Lord, I give you glory.
Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ.
Lord, I give you honor.
Jésù ṣe.
Jesus, thank you.
Dúpẹ́ fún ohun tó ń ṣe.
Thank you for what is
Ẹ ká dúpẹ́ fún bí ohun tó tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Thank God for what
Bí ohun tó ń ṣe bí ò tilẹ̀ yé ọ.
Even though you don't understand, I want you to thank Him.
Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run, mo ṣe fún ayé mi.
That Lord, thank you over my life.
O ṣe nínú ayé ọmọ mi.
Thank you over the life of my children.
O ṣe lórí ìdílé mi.
Thank you over my job.
O ṣe nínú gbogbo ọ̀nà.
Thank you in every way.
O ṣe oore fún mi.
I thank you, Lord, that you bestow mercy upon me.
O ṣàánú fún mi. Dúpẹ́ lọ́wọ́ ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́.
Children of God, thank you.
Ọlọ́run, mo fi gbogbo ọpẹ́ fún ọ.
Lord, I give you all the glory.
Gbogbo ìyìn yẹ ilé rẹ, bàbá.
I give you all the honor.
Ògo yẹ ọ́.
All the praise unto you.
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 Ògo yẹ ọ́.
All glory unto you.
Ògo yẹ ọ́.
All glory unto you.
Ìyìn yẹ ọ́, bàbá.
Praise unto you.
Dúpẹ́ lọ́wọ́ Jésù.
Thank you, Jesus.
Jésù ṣe.
Jesus, thank you.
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 Jésù á yìn ọ́.
Jesus, I praise you.
Jésù á gbé ọ ga.
Jesus, we exalt you.
Jésù á fi ògo fún ọ.
Jesus, we give you the glory.
Jésù á fi ọpẹ́ fún ọ.
Jesus, we give you all the honor.
Á fi ìyìn fún ọ.
Father, we thank you for what you are doing.
Fún ohun tó ń ṣe. Fún àánú ìwọ Ọlọ́run.
For your mercy.
Fún oore ọ̀fẹ́ ìwọ Jésù.
For your mercy.
Fún ògo ìwọ Ọlọ́run yìí.
For your glory.
Nínú ayé wa sẹ́.
In our life.
Nínú ayé ọmọ wa sẹ́.
In the life of our children.
Nínú ayé ọkọ wa sẹ́.
In the life of our family.
Fún ohun tó ń ṣe.
For what you are doing.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀.
Let's thank the Lord.
Pé Jésù ṣe.
Yes, let's thank the Lord.
Jésù ṣe.
Let's thank the Lord.
Olùgbà ló máa ṣe.
Let's thank the Lord.
Olùgbà ló máa ṣe. Olùgbà ló máa ṣe.
Savior, thank you.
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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ká tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fún ọ.
Let's thank Him for the grace He has given unto us.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó fún wa sẹ́.
Let's thank Him for the opportunity He has gives unto us.
Àǹfààní tó fi tá a fi wá sí tó láti wá sí wájú ẹ̀sẹ̀.
The opportunity to come into His presence.
Ọ̀pọ̀lọpọ̀ wá kiri, wọn rí.
Some are looking for it, they do not get it.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀run ò ṣí wọn níyì láti mọ̀ ọ́n.
Some people were not, mind were not open to know Him.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní yìí.
Thank Him for this opportunity.
Pé Jésù ṣé o.
That Jesus, thank you.
Jésù ṣé o.
That Jesus, thank you.
Jésù ṣé o.
That Jesus, thank
Fún àǹfààní tó fi mú wá síwájú ìwọ Ọlọ́run.
The opportunity you brought, used to brought us to your presence.
Fún àǹfààní láti tọ̀ ìwọ Jésù wá.
For the opportunity to come.
Jésù ṣé o.
That Jesus, thank you.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Yìn, yìn, yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ yìn, yìn Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ yìn, Olúwa o. Mo yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́.
Tó ní gbogbo ògo lọ́wọ́.
Thank Jesus who have all the glory.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó ní gbogbo ìyìn yìí lọ́wọ́.
Thank Jesus who owns all the glory.
Ọba tó ní gbogbo agbára yìí lọ́wọ́.
The one who owns all the power.
Òun náà mo fẹ́ ká fi gbogbo ògo yìí fún sẹ́.
Thank this Jesus.
Pé Jésù mà ṣe o.
That Jesus, thank you.
Jésù ṣe o.
I say, Jesus, thank you.
Ìwọ mo fi gbogbo ògo mi fún.
You are the one I'm giving all the glory to.
Ìwọ mo fi gbogbo ọlá mi fún.
You are the one I'm giving all the honor to.
Ìwọ tó dó tì mí.
You that stands by me.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Let's thank this Lord.
Ọba tí ò jẹ́ kójú tì ọ́ sẹ́.
The one who has not made us to be ashamed today.
Olùgbàlà ó máa ṣe o.
Let's thank the Savior.
Olùgbàlà ó máa ṣe o.
Savior, thank you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank Jesus.
Bẹ́ẹ̀ kò fìyìn fún Jésù.
I want you to give glory to him.
Ọba tó lágbára lórí ohun gbogbo sẹ́.
The one who is powerful over everything.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this Jesus for what he is doing at present.
Fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́. Fún ìyanu Ọlọ́run lórí ayé rẹ̀.
For the miracle in our life.
Fún ìyanu Ọlọ́run lónú ayé ọmọ rẹ̀.
For his miracle in the life of our children.
Fún àrà ńlá tí ó fayé rẹ̀ dá.
For the wonders he's doing in our life.
Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want us to thank this Lord.
Pé Jésù ṣe o.
That Jesus, thank you.
Jésù aláàánú mi ò mọ̀ ṣe.
My merciful God, thank you.
Jésù olóore ọ̀fẹ́ mi ò mọ̀ ṣe.
The one with great mercy.
Jésù tó ń ṣe ìyanu ayé mi ò mọ̀ ṣe.
Jesus that is doing wonders in my life.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn.
Let's thank this Jesus.
Pé Ọlọ́run ó máa ṣe o.
Let's thank this Jesus.
Ọlọ́run ó máa ṣe o.
That Jesus, thank you.
Fún àrà tó fàyè mi dá lónìí.
For the wonders you are going to perform in our life.
Pé wàá gbọ́ àdúrà mi.
Because you are going to answer my prayer.
Pé wàá ṣìyanu ayé mi.
You are going to do wonders in my life.
Pé wàá lànà ńlá kò mí.
Because you are going to make way Give me that good Let's thanking the Lord.
Ó fún mi ní ohun rere lónìí. Bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Pé yóò dá ọ lóhùn níbi àyè ńlá.
Because he's going to answer us.
Ọlọ́run ó máa ṣeun.
That Jesus, thank you.
Torí pé ó gbẹ́jọ́ mi rò lónìí.
Because you are going to be my You are going to fight for me today.
Ó gbèjà mi sẹ́. Somebody thank him. Ẹnìkan bẹ̀rẹ̀ sí dúpẹ́, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thanking the Lord.
Jésù ṣeun.
That Jesus, thank
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Jésù, gbogbo tó ń jẹ́ rí ọ lónìí.
Jesus, whatever will not make me to see you today, let your blood wash it away.
Ẹ̀jẹ̀ rẹ kó parẹ́. Torí mo fẹ́ rí ọ ni.
Because I want to see you.
Ọlọ́run, gbogbo tó ń jẹ́ rí ọ lónìí.
Everything that will not make me to see you, use your blood to wipe it out.
Ẹ̀jẹ̀ rẹ kó parẹ́. Torí mo tọ̀ ọ́ wá ní.
Because I've come unto you.
Pé kó porúkọ Jésù sẹ́.
I want you to call the name of the Lord.
Olúwa Ọlọ́run alààyè.
The living God.
Gbogbo tó ní jẹ́ kí n rí ọ lónìí.
Everything that will not make me to see you this morning.
Ẹ̀jẹ̀ rẹ kó parẹ́.
Let your blood wash it.
Ẹ̀jẹ̀ rẹ kó parẹ́.
Let your blood wash it.
Ẹ̀jẹ̀ rẹ kó parẹ́.
Let your blood cleanse it.
Ẹ̀jẹ̀ rẹ kó parẹ́.
Let your blood clean it.
Ẹ̀jẹ̀ rẹ kó parẹ́.
Let your blood clean it.
Torí mo fẹ́ rí ìwọ Ọlọ́run ni.
Because I want to see you.
Gbogbo tó wà ní jẹ́ kí n wá rí ìwọ Jésù.
Everything that will now not make me to see you.
Gbogbo tó ń jẹ́ kó wá fọhùn lórí ayé mi.
That will not make you to speak in my life.
Gbogbo tó ń jẹ́ kó bújá inú ọ̀nà mi sẹ́.
Everything that will not make you to show forth in my life.
Olúwa dáríjì.
Lord, forgive me.
Ẹ̀jẹ̀ rẹ kó fọhùn àánú jáde fún mi.
Let your blood speak your mercy upon my life.
Olúwa, mo mọra mi sẹ́.
Lord, I know myself.
Olúwa, mo mọra mi, mo mọ ìṣe mi.
Lord, I know myself. I know my Everything that will not make me to see you.
Gbogbo ohun tí ò ní wá jẹ́ n rí ọ. Tí ò jẹ́ kí ògo ìwọ Ọlọ́run bú jáde.
That will not make your glory to come forth in my life.
Èyí tí ò jẹ́ kí ẹwà Ọlọ́run farahàn.
That will not make your beauty to come forth in my life.
Gbogbo tí ò jẹ́ kó pàdé mi ní ọ̀nà ìyanu.
Everything that will not make me to
Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́.
Call the name of the Blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù. Ó yá parẹ́.
Wipe it away.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Ó yá parẹ́.
Wipe it out.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Ó yá mú kúrò.
Take it away.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Ó yá parẹ́ láti sísìn lọ.
Now.
Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà orúkọ Jésù. Ìdádádádá bàbá òsòtò kòtò lẹ́gẹ̀dẹ̀. Rebago sọ́ńtòkò lámàtẹ́lẹ́bọ̀. Lebrando ṣìkẹ́tẹ́lẹ́bàgàyàbá. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà sẹ́. Gbogbo tí ò ń jẹ́ rí ọsẹ, ìwọ mo tọ̀ wá. Whatever thing that will not allow me to experience your power, whatever thing that will not allow me to experience the glory of you, gbogbo ohun tí ò ní jẹ́ ń rí ọ, gbogbo ohun tí olùfisùn ń lò lórí ayé mi, gbogbo ohun tí olùfisùn ń lò lórí iṣẹ́ mi, gbogbo ohun tí olùfisùn ń lò ní ọ̀nà mi, èyí tí ò fẹ́ kí ayé mi mú oore jáde sẹ́, ẹ fi orúkọ Jésù mi tẹ̀ wá. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Anda anda alia ukotaliada ushadayaba bado kado boro sateliada lembrondo siketelebo. Àwọn ńlá gbàdúrà sẹ́. Gbogbo ohun tí ò jẹ́ kí Ọlọ́run bú jáde o, Gbogbo ohun tí ò jẹ́ kí ògo Jésù bú jáde. Gbogbo ohun tí ò jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run farahàn lórí ayé mi sẹ́. Gbogbo ohun tí ò jẹ́ kí ayé rẹ kó gbọ́ àtúnṣe yìí. Ẹ pe orúkọ Jésù nẹ̀tẹ́lì ànádà asodoliaba. Ẹ pe orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbogbo ohun tó lè di ire mi lọ́wọ́ ní orúkọ Jésù. Gbogbo ohun tó lè dí ògo mi lọ́wọ́. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ parẹ́. Inda araba usheketelebo. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. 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 Matokatoko barabagaba. Kadokondorobo shentelebo. Lateke rabagadagaba. Leprondo siketelebo. Makoto labagayabagaba. Gbogbo tó jẹ́ kí ìwọ Ọlọ́run bú jáde ní àárọ̀ yìí. Àwọn náà lanu gbàdúrà látàtà ẹ̀ṣẹ̀ ìran ní ẹ̀ṣẹ̀ tí ń bèrè fún ìjìyà lórí ayé mi ní màkótó lómoko, ẹ̀ṣẹ̀ tí olùfisùn lò, gbogbo tó ṣílẹ̀kùn fún ọ̀tá nú ayé mi ní orúkọ gbogbo tó mú ìyàwó tàbí ìpọ́njú. Somebody open your heart and pray. You are here to see the Lord. Ó sì dídá kó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ọlọ́run sọ pé
The Lord says,
ẹni tó bá wà ń wá máa rí òun.
Whoever come unto him will see him.
Ẹni tó wá pẹ̀lú tọkàntọkàn ó ló máa rí òun.
Whosoever come with his
Sọ pé kéèyàn má rí Ọlọ́run yẹn kò ń ṣe lásàdì Ọlọ́run yẹn o.
Not see Jesus is not
Because Ọlọ́run ti sọ̀rọ̀ jáde pé ẹni tó bá wà òun á rí, ẹ máa rí òun.
because he already spoken. That whosoever come to him will see him.
Ẹ pé ẹni tó bá wá tó wá tó sọkàn tọkàn pẹ̀lú òun, tó fi tọkàn wá síwájú òun ṣẹ́,
That whosoever comes to him will see him.
pé á rí òun. Ọlọ́run náà láti tọ̀ wá.
Is that God we have come unto?
Ó dán kí ayé rẹ rí lónìí o.
It's a must for your life to see it.
Ó dán kí ìpín rẹ kó rí sẹ́.
It's a must for your Now tell Jesus.
Bẹ́ẹ̀ kó sọ fún Jésù. Nígbà téèyàn náà bá rí nìyanu lè ṣẹlẹ̀.
When you see him, the miracle will If you don't see him, nothing will not come in vain.
Àìrí kò sí nǹkan kan. O ò ní wá lásán. A ní wí lásán.
Amen.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan sí. Àníṣe ohun tó ń dènà mi tí ò jẹ́ ń rí ọ.
Now to Whatever is disturbing for
Ẹ̀ṣẹ̀ mi tó gba àyè fún ọ̀tá.
My sin that give opportunity to enemy.
Gbogbo tó ṣílẹ̀kùn fún àwọn ẹni òkùnkùn.
Everything that open doors for the enemy.
Ìkàdà gbogbo tí olùfisùn lò láti jẹ ayé mi níyà.
Everything that the accuser is using against my life.
Gbogbo tí olùfisùn lò láti mú ayé mi dání.
Everything the accuser is using
Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run dáríjì, ẹ̀jẹ̀ Jésù fọ̀hún. Abala ńlá ló gbàdúrà orúkọ Jésù. Màtúntòkò làkàtà lóbarúbà gàdàgàbà lẹ́tọ̀kọ̀rọ̀ndẹ̀ kẹtẹlẹ́bọ̀ librondo siketelebo liprendo tiketelebo latike robokotolegaba lebrondo siketelebo gobo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Gbogbo ohun tí olùfisùn lò láti gba ire mi sọnù, láti gba ẹ̀bẹ̀ mi, ẹ gbogbo ohun tí olùfisùn lò tí ò jẹ́ kí ẹ̀bẹ̀ mi kó ní èsì, èyí tí ò jẹ́ kí ayé mi kó ní ìdáhùn. Abala ńlá ló gbàdúrà pé Jésù sẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Abala ńlá, torí mo fẹ́ rí ìwọ Ọlọ́run láàárọ̀ yìí ni. Mo fẹ́ kó fọhùn nítorí tèmi ni. Mo fẹ́ kó fàyè mi dábìrà rere níṣẹ́. Abala ńlá ló gbàdúrà sẹ́, gbogbo ohun tí ayé ń lò, gbogbo ohun tí ẹ̀ṣẹ̀ ń lò lórí ayé mi, ìdá bóra bàkàtà lindo, gbogbo tó ṣílẹ̀kùn fún ogun lé o liporo pati keteketeke látẹ̀rí mo jẹ́ Jésù parẹ́ lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ndàlí àdódò mòkòtòkòtà pé Jésù gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run ó fi Jóòbù yangàn.
Lord was proud of Job.
Ṣùgbọ́n nínú in that process of that test,
Ṣùgbọ́n nínú ìdánwò yẹn,
he sinned against God.
ó ṣẹ̀ sí Ọlọ́run.
Ó bínú sọ àwọn ọ̀rẹ́ ẹ̀.
He was angry again at his friend.
Bẹ́ẹ̀ ni, torí pé wọ́n sọ̀rọ̀ sí ó dùn àkílẹ̀ ń sọ ẹ̀ ń pè mí léèyàn burúkú bá ohun tó ń ṣẹlẹ̀ sí ẹ, you must be a bad person.
Because they called him a wicked person.
Pé bí nǹkan lè bá ṣe lè ṣẹlẹ̀ sí ẹ, èèyàn burúkú ló máa jẹ́ o.
If such could happen to you, then
Nǹkan kan ti wọ́n bì kan.
That means something is wrong somewhere.
Nínú ìdí yẹn, ó wá ní nǹkan against àwọn ọ̀rẹ́ ẹ̀ pé, "Ah, ẹ bá lè sọ nǹkan báyìí nítorí òun."
And with that, he has reasons against
Ṣùgbọ́n kọ́lọ́run tó ràn lọ́wọ́ láti gbè níjà láti dá ẹ̀tọ́ rẹ̀ padà.
But before God helped him to restore
Ó ní kó lọ pé àwọn ọ̀rẹ́, kó gbàdúrà fáwọn ọ̀rẹ́ rẹ̀.
God told him to pray for his enemy.
Ẹ wo náà rẹ̀ fi ṣí.
That was why he had a wide
Ìgbà tó gbàdúrà fáwọn ọ̀rẹ́ rẹ̀ ni Ọlọ́run gbóhùn ẹ̀bẹ̀, ó sì ṣí ọ̀nà fún ayé rẹ̀.
When he prayed for his friends, That was when God heard him.
Àní ọwọ́ olùfisùn.
Every hands of accuser.
Gbà tó náà sọ pé, "I'm a righteous man," wájú Ọlọ́run sọ pé, níbo ló wà nígbà tó ń dáyé? You are nobody.
God told him that, where were you when I created my
Níbo ló wà, ìwọ Jóòbù? Níbo ló dó sí? Níbo ló wà sẹ́?
Where were you when I created everything?
Tó ń dá ohun gbogbo. Àní orúkọ Jésù.
Call the name of Jesus.
Gbogbo tí olùfisùn láti dánú ayé mi.
Everything that accuser is using against my life.
Gbogbo tí olùfisùn láti dá ọmọ mi dúró.
Everything that accuser is using to stop my
Gbogbo tí olùfisùn láti fi ayé mi jìyà.
Everything that accuser is using to punish me.
Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo.
All my sins.
Ẹ̀jẹ̀ Jésù.
Jesus.
Ohùn lórí Káfárì. Ètò fọhùn.
That's
Ó yá, kó gbèjà mi lónìí.
For me.
Ó lè àdáàkà Paul ṣáìdà. Ohùn rẹ lórí Káfárì. Gbóló ti parí o. Ètùtù rẹ nítorí lórí Káfárì. Ilé ànànànà màmú soto yaba. Ẹ pe orúkọ Jésù, ẹ gbàdúrà. Ìdàlẹ́ kótàdàbà. That the sacrifice of Jesus Christ, the blood of him, the sacrifice of Jesus, the blood of him, that's the sacrifice of Jesus. Ìrúbọ Jésù àti ẹ̀jẹ̀ rẹ̀ lórí ayé mi. Litogotogo baraga, likotogo loboko sokoto, ligedere bakuntoko robokoto, lado brodakata. Ẹ̀jẹ̀ Jésù, the sacrifice of Jesus on the cross of Calvary, let it begin to speak for my life. Kó bẹ̀rẹ̀ sí ayé mi padà. The sacrifice of Jesus, ẹ̀jẹ̀ Jésù ráyé mi padà sẹ́. Ẹ̀jẹ̀ Jésù, gba ayé mi lọ́wọ́ ìyà yẹn ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Wọ́n tó o tí ì fi àdúrà ránṣẹ́ sọmọ nìkejì rẹ̀, o ò tí ì ṣètò.
If you are here to share this prayer, you have not done well.
Ọlọ́run gbẹ́kẹ̀lé ọ fún yẹn ni o.
God is expecting you to do that.
Ọlọ́run gbẹ́kẹ̀lé rẹ, ó gbẹ́kẹ̀lé ẹ.
God trusts you for that.
Torí ìwọ ló ní Facebook.
You are the owner of the You are the owner of the YouTube.
Ìwọ ló ní YouTube. Ìwọ ló ní fóònù rẹ. Ọlọ́run ló fún ọ.
He's one gave it
Ó fún ọ, ó sì fi gbẹ́kẹ̀lé ọ fún wàá ó mú ọwọ́ inú àdúrà láti pe ọmọ nìkejì ní Gbẹgbẹ kó máa wá ní Ọlọ́run trust every one of us for certain things in life.
And he trusts you with He brought you to this prayer to call your fellow. God is entrusting us for that.
And ìwọ tó ti ṣe àyẹn, bẹ̀rẹ̀ sí ṣe àyẹn. Ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe, kò sí mọ́ ṣe wọn, ọ̀pọ̀lọpọ̀ mi kò sí nǹkan tẹ́ lè sọ láyé, kò ní ṣe.
There are people that there's no matter no what you say, they won't do it.
Ọ lè sọ mi kì í ṣe à.
They may say they do not share.
Tètè change mind yẹ o.
You had better change your mind.
Once tó bá bẹ́ẹ̀ kókóra kú, once tó ti gbọ́ yẹn, obedience ní ìgbọràn ló wá láti tẹ̀.
Once you heard it, it's just for you to obey now.
Tí wọ́n bá ti gbọ́ ohùn Olúwa, ọ̀rọ̀ Ọlọ́run pé kéèyàn ṣe nǹkan, kò ságídí ń bẹ̀.
When you hear the voice of God, there's no, you don't need to argue, just do it.
Ohun tó tẹ̀lé ní ìgbọràn.
What follows is obedience.
Sacrifice ò sí rúbọ. Ntọ́lọ́run bá ti sọ̀rọ̀ jáde, tọ́lọ́run bá ní ká ṣe nǹkan kan, màá gbọ̀nà míì, màá ṣe bákan, kò lè ṣẹlẹ̀.
When you do otherwise, when God told you to do something, will not make it happen.
Kò sí pé màá Ọlọ́run ṣe kí ṣe báyìí, ṣùgbọ́n màá gba àbòmí là ṣe. No, nǹkan kan ò lè ṣẹlẹ̀.
Nothing can happen.
Ohun tó lè ṣẹlẹ̀ ní ohun tó sọ yẹn.
What can happen is what he has said.
Ó ní obedience is better than sacrifice. Ó fẹ́ gbọ́dọ̀ mi pé mo lè ṣe bákan níbòmíì.
That you want to do it otherwise will not benefit you.
Ọlọ́run sọ pé ó tì í.
God says no.
Ó ní ìgbọ́ràn ó sàn ju ẹbọ rúrú lọ, ọ̀rá àgbò lọ.
He said obedience is better than sacrifice.
Kí ló fẹ́ fún Ọlọ́run? Ó fẹ́ fún Ọlọ́run lọ bẹ́ẹ̀ pé I can say equivalent to money. Ó fẹ́ fún Ọlọ́run ní nǹkan. Ó fẹ́ fi nǹkan tu Ọlọ́run lójú. Ọlọ́run pé no, ìtìjú kankan ò sí. Ìtìjú bẹ́ẹ̀ ni pé kó o ṣe nǹkan tí mo ní kó o ṣe.
The only thing left for you is for you to do it.
Lórúkọ Jésù, àní sọnù mọ́.
Amen. We will not miss it again.
Lórúkọ Jésù, láti lọ, àní sọnù mọ́.
We will not miss it again.
Gbogbo ntọ́lúwa ti ń sọ fún wa ká ṣe, gbogbo ọ̀nà tó ní ká gbà, gbogbo tó ní ká dúró sí, èyí tá à ń gbọ̀nà mi pé tá à ń tù pé jẹ́ kí n tù lójú, ní orúkọ Jésù, àní sọnù mọ́.
Amen.
Àní ẹ gbọ́ orúkọ Jésù.
Jesus.
Ọlọ́run, mo tọ̀ wá.
Lord, I come unto you.
Fi títóbi rẹ fún ayé mi lónìí.
Father, show your power in my life.
Ah, Ní gbogbo ọ̀nà, fi títóbi rẹ lórí ogun ayé mi lónìí.
Father, use your power against my problem.
Olúwa, fi títóbi rẹ hàn fún ayé mi sẹ́.
Show forth your power in my life.
Bọ́lá, mo fẹ́ rí tító bó o ṣe tó.
See how mighty you are.
Mo fẹ́ rí bó o ṣe tó.
See how mighty you
Mo fẹ́ rí títóbi rẹ sẹ́.
See how mighty you
Ará, mo fẹ́ kó fi títóbi rẹ hàn lórí ayé mi.
I want to see your mighty power.
Mo fẹ́ kó fi títóbi rẹ hàn lórí iṣẹ́ mi.
Lord, I want to see your power in my life.
Mo fẹ́ kó fi títóbi rẹ hàn lórí ilé mi.
Show how mighty you are in my life.
Mo fẹ́ kó fi títóbi rẹ hàn lọ́nà mi gbogbo.
Show how mighty you are in my life.
Orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, fi títóbi rẹ hàn.
Lord, show forth your glory.
Olúwa, fi títóbi rẹ hàn.
Show forth your glory.
Olúwa, fi títóbi rẹ hàn lórí ọ̀nà mi gbogbo.
Show forth your glory in my life.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa, ẹ ti tóbi tó. Olúwa, ẹ ti tóbi tó. Ayé kò gbà yín, ọ̀run kò gbà yín. Olúwa, ẹ ti tóbi tó. Ó tóbi jù. Olúwa, ẹ ti tóbi tó. Olúwa, ẹ ti tóbi tó.
Jésù bí tẹ́ wà sẹ́.
Name of Jesus, wherever you are.
Ọlọ́run, lónìí, títóbi rẹ ni kò fi hàn lórí ọ̀rọ̀ mi sẹ́.
Lord, today, show forth your mighty power in my life.
Olúwa, fi títóbi rẹ hàn nínú ayé mi.
Show forth your mighty power in my life.
Ìwọ tó tóbi gbogbo òrìṣà lọ.
You that is mightier than all
Ẹni tá à ń sọ pé ó tóbi yẹn, ó yẹ kó gbé ìṣòro ayé rẹ mì ní.
You that say it is big.
Lẹ́ni ní kí kọ́ ọ̀rọ̀ ayé wa kó ní ìyanjú níwájú ẹ̀.
Today there must be solution to that problem.
Ọlọ́run tóbi ju ogun yẹn lọ sẹ́.
Lord is mightier than that problem.
Ọlọ́run tóbi ju èèyàn rẹ sẹ́.
Lord is mightier than that person.
Kò ṣeun tì ní bàbá.
He cannot do a thing.
Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, fi títóbi ọ̀ràn lórí ayé mi.
Show forth your power in my life.
Olúwa, fi títóbi hàn nínú iṣẹ́ mi.
Father, show your power in my life.
Olúwa, fi títóbi hàn nínú ayé ọmọ mi.
Show how mighty you are in the life of my children.
Olúwa, fi títóbi hàn nínú ilé mi.
Show how mighty you are in my life.
Olúwa, fi títóbi hàn nínú ilé mi.
Show how mighty you are in my life.
Olúwa, fi títóbi hàn nínú ayé mi.
Show how mighty you are in my life.
Olúwa, fi títóbi hàn nínú ọ̀nà mi.
Show how mighty you are in my journey.
Ẹ pe orúkọ Jésù.
Name of Jesus.
Títóbi rẹ ni kò fi hàn lónìí.
Show forth your power.
Títóbi rẹ ni kò fi hàn fún mi.
Show forth how big you are.
Olúwa, títóbi rẹ ni kò fi hàn mí.
Show forth how big you are.
Títóbi rẹ ni kò fi hàn ogun ayé mi lónìí. Ìwọ ogun olùdènà.
You this problem.
Ìwọ ogun afàyè ẹni sẹ́yìn.
This problem of failure.
Ìwọ ogun afi ayé ẹni jìyà.
Problem of failure.
Ìwọ ogun afi ayé ẹni ṣiṣẹ́.
This problem of
Ẹ pe orúkọ Jésù. Títóbi rẹ ni kò fi hàn ní ọ̀nà mi gbogbo.
Show forth how mighty you are.
Ọmọ lọ́nlọ́nù gbàdúrà, orúkọ Jésù. Ilé àmàndà yàdàbàkàsà bọ́ńdò bàrúbà kòtòkòtẹ̀lẹ̀bà ilé àdọ́bùrọ̀dọ̀ síkẹtẹlẹbọ abala ńlá ló gbàdúrà. Olúwa, fi títóbi rẹ. Olúwa, fi títóbi rẹ. Olúwa, fi títóbi rẹ. Olúwa, fi títóbi rẹ. Olúwa, fi títóbi rẹ lórí ayé ọmọ mi gbogbo, lórí iṣẹ́ mi gbogbo. Can you lift your voice to God? Can you pray and ask him that the Lord Jehovah God to manifest his greatness, that Lord Jehovah God to manifest his power in that the uba kusotoko ribati teke? Ẹ pe orúkọ Jésù bí tẹ wá sẹ. Màtútoko robokoto lintali brodo sikẹtẹ bako pakusoto toligabo ripati kẹtẹlẹmokota ripotolima kuseketelebo ripatutekelemakata. Ẹ pe orúkọ Jésù. Títóbi rẹ ni kò fi hàn fún ayé mi lónìí. Títóbi rẹ ni kò fi hàn fún ogun lónìí o, ní orúkọ Jésù, fún ìṣòro tí mo bá àdúrà yìí rí kàtàkàtà, fún ìyípadà tí mò ń fẹsẹ̀, fọwọ́ agbára ìwọ Ọlọ́run, fọwọ́ ìṣẹ́gun rẹ sẹ́. Abúlé ńlá ní ó gbàdúrà that Lord Jehovah God kó fi títóbi rẹ, Olú Ọlọ́run alààyè, títóbi rẹ ni kò fi hàn nínú ayé mi. Ìdá yàrá kí gbogbo ẹ̀tọ́ ayé mi kó padà wá lè pàtó tòótó lè kẹjẹ, kí gbogbo ìkólọ tó ti sọnù, kí Ọlọ́run kó gbà jáde fún ọ. Àmọ́lá ńlá ní ó gbàdúrà ní Olú Ọlọ́run alààyè, fi títóbi rẹ lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Lift your voice and pray. Èèyàn kan gbàdúrà kó sọ fún Ọlọ́run. Màtúkàtàkàtà lè prendo ṣìkẹtẹkẹtẹ làkàtókò pẹrẹkẹtẹ. Àmọ́lá ńlá ní ó gbàdúrà làkàtókò bárakàdẹ lánàá kó sọ fún Jésù. Olú Ọlọ́run alààyè, títóbi rẹ ní kò fi hàn, títóbi rẹ ní kò fi hàn nínú ayé mi sẹ́, kí n kó lọ́wọ́ oko ẹrú ayé. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù, lọ́wọ́ májẹ̀mú tó dá ayé mi dúró.
From the covenant that withhold my life.
Èmi ò mọ bó ṣe wọ̀ ọ́.
I don't know how you get into it.
Ẹ̀ṣẹ̀ múyàn wọnú májẹ̀mú.
Sin do take someone there to the covenant.
Èèyàn wọnú májẹ̀mú torí ogun ìran.
Sometimes they are from generational problems.
Èèyàn wọ ibi tó bí ọ sí. Ibi tó gbà jáde, èèyàn lè wọnú májẹ̀mú bẹ́ẹ̀.
Sometimes it's from where you are born. Sometimes from where you are born.
Bẹ́ẹ̀ ni Jábẹ́sì wọnú májẹ̀mú ibi tó jáde.
Jabez was from where he came from.
Ó ní pé nínú ìpọ́njú lòun bí, ó ní ọmọ ìbànújẹ́ ni.
Was born into trouble because of where he was born.
Ló gbà jáde Ẹ ló mú májẹ̀mú fún.
From where he was born, that was where he had that problem.
Ọmọ Ọmọ Élì náà wọnú ẹ̀, ó ní Ó ní ògo sọnù.
Likewise, the children of Eli. He said, "Glory is lost."
Ó ní ògo ti sọnù.
He said, "Glory is lost."
Ògo sọnù ló olórúkọ òun sọ, ó ní ògo sọnù ni.
He said, "Glory is lost." That is the name.
Ẹni tó go sọnù, báwo ló ṣe àfi tọ́lọ́run bá bá wá.
Except God will cast
Àní ẹ pé orúkọ lábẹ́ májẹ̀mú tí ayé mi wà.
From the covenant in which I'm operating, Everything my life Accepts.
Gbogbo tí ayé mi fi àyè gbà. Gbogbo tí ayé mi fàyè gbà.
Everything that my life accepts against my will.
Èyí tó dá ayé mi dúró dòní.
That stops me or that withholds my life.
Èyí tó ohun tí ayé mi fàyè gbà.
Everything that my life accepts.
Olúwa, lónìí yà mí nípa pẹ̀lú ẹ̀.
Break us today.
Ṣèbí bẹ́ẹ̀ pé ó ní two work together
Ó ní jẹ́ méjì lè rìn papọ̀.
except they agree.
Àfi tán bá fẹ́ rìn.
Ogun tí ayé mi fàyè gbà.
Everything that the problem of my life accepts.
Ogun tí ìran mi fàyè gbà.
Everything that my
Lórí mi lónìí.
For in my life.
Olúwa sáná sí.
Father, let it cut.
Olúwa parẹ́. Olúwa gbé mi.
Father,
Abala ńlá ní gbàdúrà. Orúkọ Jésù. Ó dá kí ikú àìtọ́jọ́ kó kú lórí rẹ lónìí. Gáìlì gáìlì sáyà. Bàdẹ́lì màkúmbẹ kẹtẹkẹtẹ. Rókẹtẹkẹtẹkẹbà. Ogun tí ayé mi fàyè gbàsẹ̀. Ọ̀run parẹ́ lónìí. Ìkòtò làbàkútòkò tẹ̀tẹ̀tẹ̀tẹ̀. Somebody pray that prayer. Lift your voice. Ìkàtàkà gbogbo ogun tí ayé mi fi àyè gbà. Lè tèkà àrọ́mọ bí ni o. Àìrọ́kọ ni o, àìríṣẹ́ ṣe ni o. Àìrógolo ni. Ìkàdá iṣẹ́, can they work together except they agree? Nanda da da da. Ọ̀run parẹ́ lónìí. Ọ̀run parẹ́ lónìí. Lórí iṣẹ́ mi, lórí ayé àwọn ọmọ mi. Ní kàtà ogun tó ń fa ayé ẹni ṣiṣẹ́. Ogun tó ń fa ayé ẹni wọlẹ̀. Ogun tí ò fẹ́ kíyàn débi tó yẹ kíyàn dé lásìkò. Ogun tí ò fẹ́ kíyàn ṣe nǹkan tí yàn kan ṣàjẹ́ òkè ẹ̀kọ́ ṣe. Àwọn ńlá ni ó gbàdúrà kó pe Jésù yìí. Ogun tí ayé mi fàyè gbà. Oyóyóyóyóyó. Níbo ló wà? Lè tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́. Makokotokotokoto mẹ́ba. Lè pẹ́ẹ́dẹ́gbẹ́dẹ́gbẹ́dẹ́gbẹ́. Lágàdàbàgàdàbà. Abala parẹ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù. Oyóyóyó. Ẹ bá ń bì wọ́. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ bá ń gbógun náà mẹ́. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ bá ń bí ogun náà wò. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ bá ń bí ogun náà mẹ́. Ogun tí ayé mi fàyè gbà lórí ayé àwọn ọmọ mi gbogbo. Lakato kàtàkàdàbà. Lakato kótókòtòkàdàbà. Mako parakàdàbà. Lẹ́kẹ̀tẹ̀kẹ̀dàbà. Lẹ́sẹ̀kẹ̀dàbà. Orúkọ Jésù parẹ́ lọ́rọ̀. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Májẹ̀mú tí ń bẹnu orúkọ Jésù yẹn. Àti agbára tí ń bẹnu rẹ̀ sẹ́. Ní orúkọ Jésù. Tí gbogbo ẹkú ọkọ̀ wọlé fún ẹ. Ó yá, kó fi pa ogun náà rẹ̀. Kó fi bọ́ ogun náà wẹ̀. Ogun tí ayé mi fàyè gbà. Ní orúkọ Jésù. Máa tó délé mọ́kòtò yàrá. Lórí ayé àwọn ọmọ mi sẹ́. Ní orúkọ Jésù. Ọ̀run kọ̀ fún mi lónìí. Èmi náà kọ̀ lórúkọ Jésù. I say no to that battle. I say no to that struggle. I say no to that shame. I say no to that disappointment. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Ogun tí ayé mi fàyè gbà. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ gbọ́ orúkọ Jésù.
Call the name of Jesus.
Ọlọ́run, ìjà yìí lè dájà.
Lord, I cannot fight this battle alone.
Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi.
Arise for my help.
Ẹ dìde fún ìgbèjà mi láti ṣẹ́gun.
Arise for my help.
Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi.
Arise for my help.
Ẹ dìde fún ìgbèjà mi.
Arise for my against my battle.
Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi.
Lord, arise for my help.
Ẹ dìde fún ìgbèjà mi.
Arise to avenge.
Gbogbo tí ogun ti yọjú sí ayé mi.
Everywhere problem is coming from.
Gbogbo tí ogun ti yọjú sí iṣẹ́ mi.
Everywhere problem is coming from.
Ètí yọjú sí ayé mi sẹ́.
Everywhere problem is coming from.
Mo ní tẹ̀sù náà bá ń jẹ̀yàn yà.
Even if enemy is punishing someone, he will not say, "I have come."
Kò sọ pé ẹ mo ti dé. Ààfin kankan jẹ̀yàn yà ni o.
He will just use something to punish you.
Èṣù náà gbà á gbà bìkan ṣiṣẹ́ ni o.
The enemy will walk through some doors.
Mi ì rí ẹni tẹ̀sù jẹ́ àtọ́ nígbà èṣù rẹ ló ń jẹ mí yà yìí.
I have not seen someone who is physically being punished by him.
Á fi àìlóye jẹ lòmí níyà.
He will punish someone with.
Á fi nǹkan kan ṣáà fi yẹn yà.
He will just use something to punish.
Àfẹn tó bá ní òye Ọlọ́run nìkan ló kù.
Except someone who have the wisdom of God.
Àfẹn tó bá wà nú ẹ̀mí.
Except someone who is in
Lámọ iṣẹ́ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́.
That will know what is happening.
Bí pé don't be ignorant of the devices of the devil. Ó ní don't be ignorant of the devices of the, ó ní ká má ṣe jẹ́ aláìmọ̀ Ẹ lóhun tí ibi tí Sátánì ń gbà yọ.
Aláìlóye.
Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Àní lónìí.
Lord, today.
Ọlọ́run, mo sátọ̀ wá.
Lord, I have come unto
Fún mi ní ìṣẹ́gun mi lórí ogun yìí.
Over this problem.
Fún mi ní ìtúsílẹ̀ mi sẹ́.
Father, give me deliverance.
Ẹ jẹ́ kí n rí ìdáǹdè mi gbà sẹ́.
Let me receive deliverance.
Ẹ jẹ́ kí n rí ìṣẹ́gun lónìí. Èmi náà fẹ́ bọ́.
Lord, I want to be free.
Mo fẹ́ bọ́ lógun, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí. Mo fẹ́ kọ́ àwọn ọmọ mi bọ́.
I want my children to be I want my life to be free.
Mo fẹ́ kí ayé mi bọ́. Mo fẹ́ kí ayé ọmọ mi bọ́.
I want the life of my children to
Èmi náà fẹ́ bọ́.
Mo fẹ́ kọ́ ọmọ mi bọ́. Mo fẹ́ kọ́ ọmọ mi bọ́. Mo fẹ́ kọ́ ọmọ mi bọ́. Mo fẹ́ kọ́ ọmọ mi bọ́. Mo fẹ́ kọ́ ọmọ mi bọ́. Mo fẹ́ kọ́ ọmọ mi bọ́. Mo fẹ́ kọ́ ọmọ mi bọ́. Mo fẹ́ kọ́ ọmọ mi bọ́. Mo fẹ́ kọ́ àwọn ọmọ mi bọ́. Mo fẹ́ kí ọkọ mi bọ́. Mo fẹ́ kí àwọn èèyàn yìí bọ́. Ẹ bí orúkọ Jésù. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìjàkadì. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun adánidúró yìí. Ní orúkọ Jésù, àgbógun ayé ẹni ṣe ẹ̀yẹ yìí. Every spirit of frustration ti dẹ́kun tì ọ́. Ẹ bí orúkọ Jésù, mo fẹ́ bọ́ sẹ́. Anda katoko pranda kata. Àwọn lànà gbàdúrà. Bọ́ orúkọ Jésù gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá, gbàdúrà sẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá, ó yá, ó yá. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Mo ló ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Óyá, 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 ó ti tó gẹ́ o Jésù. Lórí ọmọ gbogbo. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó tó gẹ́ lórúkọ Jésù. Lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ, ní gbogbo ọ̀nà sẹ́ o. Ọlọ́run kó nawọ́ agbára jáde láàárọ̀ yìí. Ọwọ́ agbára ńlá, ọwọ́ ìṣẹ́gun lórí ayé rẹ. Bàbá, ó ti tó gẹ́ o, alágbára. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá, gbàdúrà sẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Bàbá mi o, ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó. Aládàdàdàdà. Bàbá mi ò, bàbá mi tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Lónìí lẹ́yìn àdúrà yìí, bàbá.
Today, after this prayer, From this prayer, Take me to my rest place.
Láti inú àdúrà yìí lọ. Olúwa, mú mi lọ síbi ìsinmi mi. Ọlọ́run sọ pé òun ibi ìsinmi ni pé á tẹ́ tábìlì wájú àwọn níwájú rẹ.
Says he will prepare a table before us In the presence of our enemy.
Lójú àwọn ọ̀tá ẹ̀. Á ti sọ wọ́n di aláìlágbára.
He will make them powerless.
Ọlọ́run tó fẹ́ tẹ́ tábìlì síwájú àwọn ọ̀tá ẹ̀.
God that wants to give you,
Ọ̀tá ti di aláìlágbára nìyẹn.
that means your enemy will become powerless.
Ó wá dà wò mọ́jú.
Then it will be something that
Ohun ẹ̀dá pé kò sí nǹkan tán lè ṣe mọ́.
That there's nothing they can do.
Ẹ pe orúkọ ẹnìkan gbàdúrà o.
Someone should pray.
Olúwa, láti inú àdúrà yìí lọ.
From this prayer, Lord, Take me to my rest place.
Ẹ mú mi lọ síbi ìsinmi mi. Ibi ìsinmi mi sẹ́.
Take me to my rest place.
Ètí ìlérí ò fi ṣẹ mọ́ mi lára.
That my That my glory will come forth.
Èyí tí ògo mi ó fi dìde. Èyí tí ìlérí ó fi ṣẹ múnú ayé ọmọ mi.
That my glory will come forth.
Ọmọ náà lanu gbàdúrà.
Can you turn that to prayer?
Olúwa, mú mi lọ síbi ìsinmi Mi gbúdọ̀ ṣẹ́rú ayé mọ́.
Take me to my rest place. I must not be a slave again.
Olúwa, mú mi lọ síbi ìsinmi mi.
Take me to my rest place.
Mi gbúdọ̀ dààmú mọ́.
I must not be in confusion again.
Olúwa, mú mi lọ síbi ìsinmi mi.
Take me to my rest place.
Ọ̀nà kó là fún ayé mi.
Doors be open for me.
Ọmọ náà lanu gbàdúrà.
Can you turn that to prayer?
Ó yá, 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 ó yá. Àìlì màkàìlì màsáìdà. Ẹ bí orúkọ Jésù. Olúwa, mú mi lọ síbi ìsinmi mi. Lè tako patutoko parakata. Lapero petoko toko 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 to. Ripatoko poro sekete. Masototo leketelebo. Lakatoko toko tokelebo. Lakatoko roboko tondelebo. Ẹ bí orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Wá wá.
Amen.
Tó bá ní Folake, kí ni ẹ?
Fọlákẹ́.
Ẹ fẹ́ kó gbàdúrà dáadáa. Ẹni tó bá ń jẹ́ bẹ́ẹ̀ ní àdúrà yìí, gbàdúrà dáadáa. Ọ̀run kó ṣẹ́ ogun fún ọ látòní lọ.
May God give you victory today.
Ọ̀run kó ṣẹ́ ogun fún ọ látòní lọ.
May God give you victory as from today.
Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa Ọlọ́run alààyè.
Lord, living God.
Ah, mo gbóhùn yìí. Olúwa, mú mi lọ síbi ìsinmi mi.
Father, take me to my rest place
Kó bá mú gbòǹgbò ìkorò kúrò lórí ayé mi.
and take away the root of that suffering in my life.
Olúwa, mú mi lọ síbi ìsinmi mi.
Take me to my rest place.
Kó mú gbòǹgbò ìkorò kúrò nínú ayé mi.
Take away the root of bitterness in my life.
Gbogbo tó lóun ti ní ìdí.
Everything that doesn't
That it has a foundation.
That has foundation.
Gbogbo tó sọ pé òun ti ní ìdí, tó òun ti lẹ́ka lórí ayé mi sẹ́.
Everything that say he has established himself in my life.
Olúwa, fi ọwọ́ agbára bá mi fà tu.
Father, use your power to take it away.
Olúwa, bá fọwọ́ agbára fà tu sẹ́.
Use your power to uproot
Agbára májẹ̀mú tí ń bẹ ní orúkọ rẹ sẹ́.
covenant there in your There in your blood.
Àti nínú ẹ̀jẹ̀ rẹ. Bá ń fi fà tu.
Use it to uproot.
Jíjẹ́ pé ní orúkọ Jésù.
He said at the mention of Every nation.
Ó ní kí gbogbo egun owó lẹ̀ ní. Ó nípa ẹ̀jẹ̀ rẹ̀.
And with his blood.
Láfi rà wá padà.
We are Covenant there in
Májẹ̀mú tí ń bẹ ní orúkọ rẹ. Àti ẹ̀jẹ̀ wà ní ẹ̀jẹ̀ rẹ.
there in your blood.
Fún mi ní ìṣẹ́gun lónìí. Ó yẹ ọmọlọ́lá ní ó gbàdúrà. Orúkọ Jésù. Olúwa, mú mi lọ síbi ìsinmi mi. Látútótótó tẹ́kẹ̀dá. Rèbàtúkọ́tọ́ limakata. Làkàtókòtò kàdàbà. Ẹ pé orúkọ Jésù. Olúwa, mú mi lọ síbi ìsinmi mi. Làkàtọ́ rabakandólia. Màtókò brando kòtẹ́lẹ́bà. Olúwa, mú bá ń fa gbogbo ìkorò dúró. Ẹ mú mi lọ síbi ìsinmi mi. Take me to my place of rest. Take me to my place of glory. Take me to my place of blessing. Ẹ bí orúkọ Jésù. Take me to my place of favor. Ẹ bí orúkọ Jésù. Take me to my place of miracle. In the name of Jesus. Somebody pray that prayer. Èèyàn kan gbàdúrà yẹn. Lẹ́tọ̀ barata. Lẹ́tẹ̀kẹ̀rada. Kado barada. Latokotokotekeda. Repatuketelegede. Lakatokotolegedeba. Makoperodekaya. Ẹ bí orúkọ Jésù. Ẹ mú mi lọ síbi ayọ̀ mi sẹ́. Ní orúkọ Jésù. Ẹ mú mi lọ síbi ayọ̀ mi. Ẹ mú mi lọ síbi ògo mi. Ẹ mú mi lọ síbi ìmúṣẹ ọ̀rọ̀ rẹ. Oyè, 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 oyè. Lóko bakotototoya. Bakoto le mekete. Bakoto le degeba. Lakado boko soto le geba. Lakato koto teleba. Repete ketegeba. Lakatakaba. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Àní ẹ Olúwa, gbé mi lọ síbi ìsinmi sẹ́.
Father, take me to my rest place.
Jẹ́ n kú lọ́wọ́ oko ẹrú.
Let me leave this slave.
Gbogbo agbára tí ń fi ayé mi ṣiṣẹ́.
Every power that is affecting my life.
Mo ti dé báyìí, ó ní kí n wá o.
I have come, you said I should come.
Lọ́wọ́ ogun tó fayé mi jìyà.
From this problem that is affecting my life.
Olúwa, fún mi lọ síbi ìsinmi mi.
Father, take me to my rest place.
Ẹ bí orúkọ Jésù sẹ́.
Call the name of Jesus.
Ọ̀run, mú mi lọ síbi ìsinmi mi lónìí.
Heaven, take me to my rest place.
Ẹ mú mi wọ bẹ̀ tọmọtọmọ.
Take me there now.
Ibi ìsinmi ni wàá lówó lọ́wọ́.
You are in your rest place.
Ibi ìsinmi níbi àṣeyọrí.
It's your rest place.
Ibi ìsinmi wọ́n náà rọmọ gbẹ́jọ́.
That is where you have your children.
Ibi ìsinmi ni wọ́n náà débi tó yẹ kó dé lásìkò.
That is where you be where At that time you're supposed
Ní àsìkò tó yẹ ọ́. Nǹkan mi wà tó bá àkókò ẹ lóyìn lèèyàn máa ń ṣe.
There are things that fit you at the right position.
Gbà mí gbà mí Ọlọ́run bá tiẹ̀ ṣe fún yàn, àkókò yẹn gbà mí kò ń ṣe kò ń dàbí àkókò tó yẹ kó ti ní.
There are times that it is somehow late.
Torí pé ogun tó ti dá ọ dúró.
Because that problem that stops you.
Gbà mí kò Sára kà ló bí ní àtẹ́lẹ̀ agbádùn Isaac.
Sarah would have enjoyed Isaac if she had born it at an early stage of her life.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ gbélé lọ́wọ́ kẹ́yìn.
Even at the end, he was being given.
Ṣùgbọ́n kò gbádùn rẹ̀.
But he didn't. She didn't enjoy it.
Kò rọ́mọ mọ́, kò rí kankan.
And she didn't see the grandchildren.
Ó tún kú ṣáájú ọkọ ni.
And she even died before the husband.
Ó ṣáájú ọkọ ni.
She even died before the husband.
Má rẹ́rìn nígbà tí Ọlọ́run bá fọhùn gbà mí o.
Don't laugh when God speaks sometimes.
Má fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe yẹ̀yẹ́ o.
Do not joke with the word of the Lord.
Mi ò lè sọ pé bá ogun tó mú kú kíákíá nìyẹn.
I do not say that is what took her life.
Oore ọ̀fẹ́ Abrahamu dúró, ó lè dá òun náà dúró.
The grace that made Abraham to have a long life would have worked for her also.
I'm just saying this. Mi sọ pé Bíbélì sọ bẹ́ẹ̀, but But ọjọ́ tí ọ̀rọ̀ Ọlọ́run jáde,
I never said Bible say it. But the day the word of God spoke, she laughed.
ó rẹ́rìn. Ah, ó rẹ́rìn.
She laughed.
Ọlọ́run tún bẹ̀rẹ̀, ó rẹ́rìn. Ah, mi rẹ́rìn o.
And God said, asked her, and she said she didn't.
Mi rẹ́rìn o.
That she didn't.
Hallelujah.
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 Ó bí ọmọ yẹn lótìtọ́.
She actually had the And the word of God came to pass in her life.
Ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ mọ́ lára. Ṣùgbọ́n kò dúró gbádùn ẹ̀.
But she never enjoyed it.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Tọ́lọ́run fẹ́ fún ọ lónìí.
Everything what God wants to give you today.
Ojú rẹ yóò rí.
Amen.
Jésù.
Ẹsẹ̀ rẹ yóò kàn án.
Amen.
Jésù.
Ọwọ́ rẹ yóò gbẹjọ́.
Amen.
Wàá gbádùn ẹ̀.
Amen.
Wàá gbádùn ẹ̀.
Amen.
Wàá gbádùn ẹ̀.
Amen.
Ìlérí ò ní ṣẹ lásán.
Amen.
Wàá jẹ́nu ìlérí.
Amen.
Ẹlòmíì, ìlérí ṣẹ lásán ni, ṣùgbọ́n kò gbádùn ìlérí yẹn.
Some people, the promise was fulfilled, but they didn't enjoy it.
Ìlérí ṣẹ mọ́ lára lásán, ṣùgbọ́n kò gbádùn ìlérí.
Promise was later fulfilled, but she never enjoyed it.
Pé wàá ṣe nǹkan báyìí, ó sì ṣe, ṣùgbọ́n lẹ́yìn yẹn kò sí nǹkan kan mọ́.
After that, they didn't enjoy
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, ìlérí lórúkọ Jésù kò ní ṣẹ lásán.
Amen.
A ó gbádùn ìlérí.
Amen.
Ẹ bí orúkọ Jésù lónìí, Olúwa, mú mi lọ síbi ìsinmi mi.
Take to my rest.
Ayé mi ò gbúdọ̀ jìyà mọ́.
I must not suffer again.
Mi gbúdọ̀ ṣẹ́rú ayé mọ́.
I must not be a slave again.
Mi gbúdọ̀ dèrò ẹ̀yìn mọ́ o.
I must not be backward.
Mi gbúdọ̀ jẹ́rù ẹ̀yìn mọ́.
I must not be a backward person.
Mi gbúdọ̀ jẹ́rù ẹ̀yìn mọ́.
I must not be a backward person.
Mi gbúdọ̀ jẹ́rù ẹ̀yìn mọ́.
I must not be backward.
Mi gbúdọ̀ jẹ́rù ẹ̀yìn mọ́.
I must not be a backward person.
Mi gbúdọ̀ jẹ́rù ẹ̀yìn mọ́.
I must not be a backward person.
Mi gbúdọ̀ rákòrò mọ́.
I must not be
Ah, mi gbúdọ̀ dààmú mọ́.
I must not be
Ọlọ́run tó lè gbà mí.
I can save.
Ọlọ́run tó lè gbà mí.
I can save.
Lónìí, fàánú gbà mí.
Show your mercy.
Ọlọ́run tó lè gbè mí níjà. Lónìí, fi àánú gbè mí níjà. Ọlọ́run tó lè gbèjà mi. Lónìí, kó gbèjà mi. Ọlọ́run tó lè ṣẹ́gun yìí. Lónìí, kó ṣẹ́gun yìí. Ọlọ́run tó lè tú mi sílẹ̀. Lónìí, kó tú mi sílẹ̀. Àmọ́ Ọlọ́run, lánàá gbàdúrà, orúkọ Jésù. Làgàdàgàdàgàdàgàdà. Màgàdàgàdàgàdà. Lẹ́kẹ̀bẹ̀rẹ̀gàdàgà. Làṣẹgàdàgàdà. Màkọ́pàrùkàtẹ́gàdàgà. Ọlọ́run tó lè gbà ọ́. Ṣé kó gbà mí? Ìwọ Ọlọ́run tó lè tú mi sílẹ̀. Ó yá, tú mi sílẹ̀. Ayé mi ò gbúdọ̀ rẹ̀ yìí mọ́. Ayé mi ò gbúdọ̀ rákọ̀rọ̀ mọ́. Ọmọ mi ò gbúdọ̀ jìyà mọ́. Mi gbúdọ̀ ráwọn rẹ̀ mọ́. Ayé mi kò dìde kó bẹ̀ sí ṣòwò ńlá. Ọmọ náà ńlá ló gbàdúrà. Rẹ́gẹ́dẹ́gẹ́dẹ́. Mẹ́sẹ̀kẹ́tẹ́gẹ́. Makọ́tọ́kẹ́tẹ́gẹ́. Lẹ́gẹ́dẹ́gẹ́. Mẹ́sẹ̀kẹ́tẹ́ gbúà gbúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ogun ayé yẹn wà báyàn ṣeré.
The problem doesn't come to play with you.
Bíbélì sọ ohun tó wá ṣe fún ọ.
Bible says what he has come to do.
So kò ṣe dákẹ́ sí o.
So it's not something you can keep quiet.
Ogun ayé èèyàn kò ṣe báyàn ṣeré.
One's problem does not come to play or joke with you.
Ẹ̀fọ́rí lásán lórí lọ́wọ́ ọ̀tá, ikú ló fẹ́ pa ẹni o.
Even common headache from enemy wants to kill you.
Ogun ayé èèyàn wà báyàn ṣeré.
The problems of one life does not come to play.
Bíbélì sọ ohun tó wá ṣe fún ọ.
Bible says what it says.
So kò ṣe é bí pé àìjẹ́ kò ṣe wò.
So it's not something
Ẹ pé kí ní ìbá ẹ̀fílẹ̀ ẹ̀fílẹ̀ máa lọ bá létà ah níbo ó dojú ìjà kọ kíákíá ni.
You have to fight it completely.
Ó ọ̀run kó gbé ọ níjà sẹ́ni.
Fight it completely.
Torí pé kò ń ṣe kò ṣe kò wá bá olú ẹ̀ ṣeré o.
Because they have not come to play.
Sátánì kò ní ìdáríjì kan bọ̀.
Satan does not know how to forgive.
Ó ti fìyà jẹ tipẹ́tipẹ́ o.
He has made you to suffer And never want Except if God did.
Kò fẹ́ kéèyàn kú lọ́wọ́ òun. Àfi kí ọ̀run gbà ọ́ ni. Sátánì ò fẹ́ kéèyàn kú, kò fẹ́ kéèyàn kú lóko ẹrú yẹn o.
Enemy doesn't want you to leave that Want you to that.
Ìpinnu ẹni pé kéèyàn kú sóko ẹrú yẹn ni. Ìpinnu ẹni pé kéèyàn má kí ìlérí má ṣẹ̀ṣẹ̀.
He doesn't want that promise to come to pass.
Ẹ pé orúkọ Jésù.
Call the name of that Jesus will save.
Pé Ọlọ́run tó lè gbà mí. Ìwọ Ọlọ́run tó lè gbà mí.
You, the Lord that can save.
Ìwọ Ọlọ́run tó lè gbà mí.
You, the Lord that can save.
Ó yá gbà mí.
Fight for me.
Ó yá gbà mí.
Save me.
Gbà mí lọ́wọ́ ogun àrọ́mọbí yìí.
Save me from this problem.
Gbà mí lọ́wọ́ ogun májẹ̀mú yìí.
Save me from this problem.
Gbà mí lọ́wọ́ ọ̀tá tó fìyà jẹ mí.
Save me from this enemy.
Ogun tó dójú tì mí, tí dójú tì ṣe rere mi. Èyí tó dójú tì ògo mi sẹ́. Ọlọ́run tó lè gbà mí.
The Lord that can save.
Ọlọ́run ńlá tó lè gbà mí.
The Lord that can save.
Ọlọ́run alààyè tó lè gbà mí.
Lord that can save.
Ó yá gbà mí.
Fight for me.
Ó yá gbà ayé mi. Ó yá gbà ìpín mi. Ó yá gbà ayé ọmọ mi. Kò bá gbogbo ìdádúró. Every spirit of limitation. Gbogbo every spirit of limitation. Gbogbo ogun tó dá ògo dúró. Ọlọ́run tó lè gbà mí lọ́wọ́ alápá tó fìyà jẹ ìpín mi sẹ́. Ọlọ́run tó lè gbà mí. Ó yá gbà wá. Àmọ́lá ńlá ló gbàdúrà. Orúkọ Jésù. Kàtàkàdà. Làkọ̀dà nílẹ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Làgẹ̀lẹ̀bẹ̀gẹ̀dẹ̀gẹ̀dẹ̀. Lẹ́kẹ̀ pẹ̀ndọ̀ síkẹ̀tẹ̀lẹ̀bọ̀. Lẹ́kẹ̀tọ́lẹ́màkọ̀tẹ̀kẹ̀lẹ̀bà. Rìkẹ̀tọ̀kẹ̀lẹ̀bàkọ̀tẹ̀lẹ̀bà. Lẹ́sẹ̀ndọ̀ lẹ́lẹ́kẹ̀tẹ̀kẹ̀lẹ̀bà. Ẹ̀bí orúkọ Jésù dára ni. Làkàtọ́lì àdàgàdà. Làkútọ̀tọ̀lì bẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Ẹ̀bí orúkọ Jésù dára sẹ́. Ọlọ́run tó lè gba iṣẹ́ mi. Ọlọ́run tó lè gba ayé mi. Ó yá gbà mí. Ó yá gbà mí. Ó yá gbà mí. Ó yá gbà mí. Ẹ̀bí orúkọ Jésù, kò gbúdọ̀ wọ ayé rẹ ràn mọ́. Kò gbúdọ̀ wọ ayé ọmọ rẹ mọ́. Ó yá, kò gbúdọ̀ wò mí ràn mọ́. Ọlọ́run tó lè gba ayé mi yìí. Ìwọ tó lè gbà mí ní gbogbo ọ̀nà. Ìwọ tó lè gbè mí níjà sẹ́. Ìwọ tó lè gbèjà mi. Ọlọ́run tó lè gbà wá. Ẹbí orúkọ Jésù mi tẹ wá. Lábẹ́ májẹ̀mú ẹni ìkàsẹ́. Lágbà wá lọ́wọ́ agbára wọ ẹni ẹ̀jẹ̀. Àwọn tó bínú ìṣeré ayé mi. Ọlọ́run tó lè gbà mí. Ó yá gba ayé mi lọ́wọ́ àìsàn yìí. Ó yá gba ayé mi lọ́wọ́ ikú àìtọ́jọ́ yìí. Àní pé orúkọ Jésù. Bí kí Ọlọ́run kó gbà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ sọ fún Jésù.
Tell Jesus,
Jẹ́ di ẹni ìtúsílẹ̀ lónìí.
Let me be a person free today.
Olúwa, jẹ́ kí n di ẹni ìtúsílẹ̀ lónìí.
Let me be someone who is free today.
Kò sẹ́ni tó agbé wá síwájú ẹ̀ tí ò lè ṣe o.
There is no one that comes to him that he cannot do that for.
Kò dán kí àrá dún kó tó mọ̀ pé ó ní ìtúsílẹ̀.
It's not until thunder strike before you know you need deliverance.
Kò yẹ kó gbà tó yẹ kó bá gbàwẹ̀ gbàwẹ̀ kí gbogbo ẹ̀ tó tún da àìsàn sí ẹ lára.
It's not until when you fast and that thing even becomes sickness.
Ọ̀pọ̀lọpọ̀ nígbà yẹn tó tún ọ̀tá tún fi àìsàn kún fún wọn kiri.
It's not when until you pray and sickness is even.
Ṣùgbọ́n gbà tí Ọlọ́run bá ti pinnu nínú ọkàn rẹ̀ sẹ́.
But when God decides, He said, "When I call upon the name of the Lord," He said, "God will answer."
Ó ní ìgbà tí bá ké pe Olúwa. Ó ní Ọlọ́run yóò gbọ́. Ó ní ọ̀tá mi yóò pẹ̀yìn dà.
And my enemy will disembark from me.
Ọ̀tá mi yóò pẹ̀yìn dà.
My enemy will disembark from me.
Ó ní the confirmation of that God is with you, that pé ó wo ẹ̀yìn ò rọ́ta rẹ̀ mọ́.
That is confirmed that God is with you when you do not see that enemy again.
And only this I know, that God is with me.
Ó ní èyí ni mo mọ̀ wípé Olúwa wà pẹ̀lú mi.
Kí ló fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ ní ayé ẹni?
What established that word in your life?
Pé ó wo ẹ̀yìn ò rí mọ́ ni.
That you look at the back and you do not look
Kálá ọmọ Ísírẹ́lì bí bó ṣe wọnú òkun pupa yẹn.
If the Israelites, as they entered the Red and Egypt actually followed them to that second nation.
Tí Egypt tún tẹ̀lé wọn jáde sọ́dọ̀ òdì kejì. Gbogbo wọn ìgbé àfẹ́wé ni.
That is, they will all run away.
Ṣùgbọ́n wọ́n wo ẹ̀yìn.
But they look, They do no longer see.
Wọ́n rí mọ́. Ọ̀rọ̀ Ọlọ́run ṣẹ.
The word of God came to pass.
Májẹ̀mú Ọlọ́run dúró.
The word of God stands He said that problem that you see today.
Ó lóhun tó rí lónìí. Bóyá àmọ́ we don't know the effect and the miracle of it.
Wípé ohun tó ṣẹlẹ̀.
Because we always think that maybe is the spiritual battle that also in the physical.
Ó jẹ́ ohun tó wà nínú ẹ̀mí tó sì wà nínú ara náà.
Tàbí wọ́n ń gbé àdá bá àdá ń lọ lálálá lókè báyìí tó ń gbé bọ̀ báyìí.
You see machete being lifted up.
Wọ́n rí ìbọn àti pé àníṣe gbogbo yín tẹ̀ ń bọ̀ yìí, wọ́n ń wo ogun yẹn tó ń bọ̀ báyìí pé, ah, kí leléyìí? Kò ń ṣe tẹ̀mí nìkan o.
They see that problem that what is coming.
Ṣùgbọ́n Fáráò ti rò pé wọ́n á lè Egypt, òrìṣà Egypt á mú wọn mọ́lẹ̀.
They thought that that one from Egypt will be able to hold them down.
Ọlọ́run Gbogbo Ọlọ́run gbogbo òrìṣà Egypt ni Ọlọ́run fìyà jẹ.
God from Egypt. And God punished all the gods there in the land of Egypt.
Gbogbo nǹkan sìn bẹ́ẹ̀, gbogbo tó yẹ plague tó ń ṣe wọ́n rí nine Wọ́n ń bọ gbogbo òrìṣà yẹn ni.
Every god they are making sacrifice unto, they were being punished.
Òun ni Ọlọ́run dẹ̀ fìyà, ó fìyà jẹ gbogbo òrìṣà yẹn.
God punished all of them.
Gbogbo òrìṣà tó gbẹ́kẹ̀lé yẹn.
All the gods
The 10 plague in Egypt is what they worship.
Everything they worship in Egypt.
Ọlọ́run fi ìyà jẹ gbogbo wọn pátápátá, ó lu agbá ẹ̀ lórí ẹ̀.
God punished all of them from A to Z.
Òrìṣà Egypt ò lè dá dúró.
The gods in Egypt could not stop him.
Ṣùgbọ́n gbàtọ́ kọjá sínú láàrin òkun pupa yẹn,
But when they entered into the Red Sea, they looked at the back.
wọ́n wo ẹ̀yìn, Wọ́n sì rí i pé Ọlọ́run ńlá ṣe ohun tó sọ.
And the God that God has done what he
Ohun tọ́lọ́run wí pé ó ń ṣe inú ayé rẹ̀ sẹ́.
What God says is going to do in your life.
Lónìí, lórúkọ Jésù, kó wá sí ìmúṣẹ.
God will do it.
Májẹ̀mú àfìyàjayé ẹni.
Every covenant that wants to punish your life.
Májẹ̀mú àfi ayé apá àpò ayé ẹni lójú.
Every covenant that wants to trouble your life.
Èèyàn kà tó bá tó dá májẹ̀mú lórí ayé rẹ̀ sẹ́.
Every covenant that wants to trouble your life.
Èèyàn ìkà tó dá májẹ̀mú lórí ayé wa.
Every enemy that wants to trouble your life.
Èèyàn ìkà tó lóun ò ní gbà.
Every evil one that
Ẹni tó ń ṣe bí alágbára lórí ayé mi lónìí.
Like a powerful man in your Amen.
Lónìí kó lulẹ̀. Lónìí kó lulẹ̀.
Amen.
Lónìí kó lulẹ̀. Lónìí kó lulẹ̀.
Amen.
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 Pàṣẹ Sátánì tó fi nà ọ́. Ìkàdáyà ládàá kò sódìà. Alákàtúrà bá kú ṣètè. Àgbà tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Ó fi iná sí lónìí.
Amen.
Ó fi iná sí lónìí.
Amen.
Ó fi iná sí lónìí.
Amen.
Ọlọ́run tí ọ̀run ò gbà, tí ayé ò gbà.
The God that heaven could not even take, that you have come unto.
Èyí tí ó tọ̀ wá. Ilé àdáǹkà pàṣútò kò tẹ̀lé àdá. Tí ọ̀run ò bá gbà, tí ayé ò gbà.
If heaven could not hold him,
Ogun ayé rẹ̀ ò gbúdọ̀ dún wájú ẹ̀.
problem was
Lórúkọ Jésù, níwájú Olúwa lónìí.
In the presence of God today.
Ilé àtẹ́rì ànánà àmàkùsàtẹ̀. Níwájú Olúwa lónìí.
In the presence of God today.
Wọ́n ní níwájú Olúwa lónìí.
In the presence of God
Gbogbo tó ń dààmú ayé rẹ̀ kó parẹ́.
Your life be destroyed. Amen.
Níwájú Jésù tá a dúró sí lónìí.
In the presence of Jesus, whom we are standing.
Níwájú Jésù ọba ńlá lónìí.
Presence of that great name Jesus.
Níwájú Jésù lónìí.
In the presence of Jesus.
Ìkàtàkàtàkàtọ́rì ọba tí ọ̀run ò gbà, tí ayé ò lè dé kàtà, tí ò lè mú dúró.
The one Stand.
Lónìí, lórúkọ Jésù, gbogbo tó ń dààmú ọkàn yín kó parẹ́.
Amen.
Ó yẹ rí ìyanu yẹn.
Amen.
Ẹ rí ìyanu yẹn.
Amen.
Tí èèyàn bá gbàdúrà, ó ní ìyanu yẹ kó tẹ̀lé ni. Pé kéèyàn tó máa dé pé jọ́ ló máa dé. Ó yẹ kó dé lójú ẹsẹ̀ ni. Ó yẹ kí ọ̀nà yẹn là.
That miracle supposed to come
Torí ẹ̀ ń tẹ́ àfọ̀rọ̀ lọ́jọ́, ó lágbára ju gbogbo lọ.
Because the one who have talking to is great.
Torí ẹ̀ ń tá àfọ̀rọ̀, ẹ̀ ń tá sọ fún, ó lágbára ń bẹ lọ́wọ́ òun.
Reporting to has all the
Lónìí, lórúkọ Jésù, ó yẹ rí ìyanu Ọlọ́run.
Amen.
Ẹ rí ògo Olúwa.
Amen.
Gbogbo ń tẹ́ gbé wọnú àdúrà yìí.
Everything you have brought to this prayer.
Lórúkọ Jésù, ẹ gbúdọ̀ rí mọ́.
Amen.
Kó dohun ìgbàgbé.
Amen.
Mo ní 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 kó dohun ìgbàgbé.
Amen.
Ìyanu yín kó ṣẹlẹ̀.
Amen.
Ìyanu yín kó ṣẹlẹ̀.
Amen.
Ìyanu yín kó ṣẹlẹ̀.
Amen.
Ìtúsílẹ̀ kó bẹ̀rẹ̀.
Jésù.
Ìtúsílẹ̀ kó bẹ̀rẹ̀.
Amen.
Ìdáǹdè kó fara.
Jésù.
Ọwọ́ agbára ńlá kó fara.
Jésù.
Ọwọ́ ìṣẹ́gun kó fara.
Jésù.
Ọwọ́ ògo kó fara.
Amen.
Ní orúkọ Jésù, ẹ gba ìyanu.
Amen.
Lórúkọ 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 Jésù, ẹ gba ògo.
Amen.
Lórúkọ Jésù, ẹ gba ìtúsílẹ̀.
Amen.
Ẹ gba ìyanu yín.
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 Àmín Jésù.
Olúwa kó gbé yín lọ́wọ́ sókè.
Àmín Jésù.
Olúwa kó gbé yín níjà.
Àmín Jésù.
Ogun lé kó parẹ́ o.
Àmín Jésù.
Kò gbúdọ̀ bá yín jáde.
Àmín Jésù.
Gbogbo tẹ tó bá yín wọnú àdúrà kò gbúdọ̀ bá yín jáde.
Àmín Jésù.
Ẹ̀yin áńgẹ́lì, ẹ mú mọ́lẹ̀.
Àmín Jésù.
Ẹ̀yin áńgẹ́lì, ẹ mú wọn mọ́lẹ̀. Ogun náà, ẹ mú wọn mọ́lẹ̀. Ogun náà, ẹ mú wọn mọ́lẹ̀. Ogun náà, ẹ mú wọn mọ́lẹ̀. Kò gbúdọ̀ bá wọn jáde. Kò gbúdọ̀ bá wọn lọ. Gbogbo ogun tó bá wọn wọlé, kò gbúdọ̀ bá wọn jáde. Gbogbo tó fẹ́, ètò kọ̀ níwájú Olúwa, Olúwa kó finá sí. Olúwa kó finá sí. Ọ̀run kó finá sí. Ọ̀run kó finá sí. Ẹ gba ìdáláre. Ẹ gba ìṣẹ́gun. Ẹ gba ìṣelógo. Ẹ gba ìdáláre. Ẹ gba ìṣelógo. Ní orúkọ Jésù, ojú kò ti ogun náà lónìí. Ẹ gbúdọ̀ gbúrò rẹ̀ mọ́. Ọwọ́ ìkà yẹn, ẹ gbúdọ̀ gbúrò rẹ̀ mọ́. Ọwọ́ ogun yẹn, gbúdọ̀ gbúrò rẹ̀ mọ́. Lórúkọ Jésù, ẹ rí ìyanu. Gbogbo tẹ́ ń fẹ́ kọ́lọ́run kó ṣe.
Amen.
Ju bẹ́ẹ̀ lọ, ọ̀run kó bẹ̀ ṣiṣẹ́.
Jésù. Àmín.
Ayé wa lónìí kó bẹ̀ sí wọnú ìrọ̀rùn lọ.
Jésù.
Àní fi ìyà lò ayé mọ́.
Amen.
Àní fi ẹ̀gàn lò mọ́.
Amen.
Àní fi ìtìjú lò mọ́.
Amen.
Àní fi ìyà lò ayé mọ́.
Amen.
Lórúkọ Jésù, àní lò mọ́.
Amen.
Ò ní gbé ayé nú ìyà mọ́.
Amen.
Ò ní gbé ayé nú ẹ̀gàn mọ́.
Amen.
Ogun náà ṣẹ́ o. Ogun náà ṣẹ́ o. Kò ní gbérí mọ́. Kò ní gbérí mọ́. Kò ní gbérí mọ́. Gbogbo ẹ tó lóun fẹ́ gbé ogun dìde padà. Ẹ Bíbélì gbé gbàtí Ọlọ́run wó Jẹ́ríkò.
When God worked against the blood of Jericho,
Ọlọ́run fi ègún sí pẹ̀lú ẹ̀. Joshua fi ègún sí.
He also caused it.
Ẹni tó bá gbé dìde, kó fọmọ àkọ́kọ́ bẹ̀rẹ̀.
Whosoever rebuild this wall of Jericho,
kó sì fi ọmọ ìkẹyìn parí rẹ̀.
He should end it with his life.
Ẹnìkan sì ṣe bẹ́ẹ̀.
And someone did that.
Bẹ́ẹ̀ ló sì rí.
And that was how it.
Mo gbàdúrà lórúkọ Jésù, ogun ayé rẹ ò ní gbérí mọ́.
I pray. Amen.
Ogun ayé rẹ ò ní gbérí mọ́.
Àmín.
Ogun lẹ́nu iṣẹ́ yẹn kò ní gbérí mọ́.
Àmín.
Ogun àtiṣe yẹn kò ní gbérí mọ́.
Àmín.
Ìyà kò nu ayé yín láti lọ.
Àmín Jésù Kristi.
Ẹ̀gàn fi ayé yín sílẹ̀ sẹ́.
Jésù.
Bẹ́ẹ̀ ṣe wọnú àdúrà yìí wá.
As you have come to this prayer.
Ọlọ́run tẹ́ ẹ tọ̀ wá pé kó gbà yín, ó yá, kó gbà yín lónìí.
Orúkọ Jésù. Amen.
Ọlọ́run tẹ́ ẹ ké pè lórúkọ Jésù, kó fi ìyanu rẹ̀ hàn.
Jésù.
Látòlọ́ lórúkọ Jésù, ojú ò ní tì yín.
Jésù.
Látòlọ́, ojú ò ní tì yín.
Àmín Jésù.
Gbogbo ibi tí alágbára bá dúró sí, ó yẹ kó rí ọwọ́ Ọlọ́run.
Àmín.
Ah, ìyá bá ṣàìdá. Mo ní tí èèyàn bá ń gbàdúrà, tí ọ̀tá ò bá rí nǹkan kan, kan máa gbogbo máa tán rẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n tí iná bá dáhùn, ah, ìyá manda lílìà kó sàtẹlẹbà kúndàyà ọ. Gbogbo ibi tí ọ̀tá ilé bá wà, ọ̀tá òde, ọ̀tá ìjọ, ọ̀tá àdúgbò, líkàtọ́lì àyè tó ń wọ̀ ọ́, iná Ọlọ́run kó dáhùn níbẹ̀.
Jésù.
Iná Ọlọ́run kó dáhùn bẹ́ẹ̀.
Jésù.
Ibi tó bá kóra wọn jọ tó ayé rẹ sẹ́, ibi tó bá pinlẹ̀ rẹ̀ sí, ibi tó bá kójọ sí, ibi tó bá jù sí, iná kó dáhùn níbẹ̀.
Jésù.
Ọlọ́run tó dáhùn bí iná ìkàtọ́lì ànàyàmá ó sàtà lèbrodòkẹ́tẹ̀ lèbòkòpẹ́lì kàdé lórúkọ Jésù, iná Ọlọ́run kó dáhùn níbẹ̀. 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 Ẹ ní jìyà, ẹ ní mẹ̀gà, ẹ ní mọ̀ṣì. Ìyà yín tán lónìí, ẹ̀gàn yín tán lónìí. Olúwa gbà yín, Olúwa ràn yín lọ́wọ́. Ìtìjú ayé yín kúrò. Ó yẹ rí ìdáláre, ẹ rí ìṣẹ́gun, ẹ rí ìdáláre, ẹ rí ìṣẹ́gun, ẹ rí ìdáláre. Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
Ó yẹ bèrè ń tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀nà wo lẹ fẹ́ kí Ọlọ́run kó gbà yọ kó ṣiṣẹ́ o? Ó yẹ sọ fún Ọlọ́run bó Ọlọ́run fẹ́ kó ṣe léyìí, kó ṣe ohun tì ní ọ̀. Ọlọ́run fẹ́ kó fi àwọn fáyé mi dára yìí. Wọ́n tó ń fa ayé ẹni dára rere. Ọlọ́run fẹ́ kó bú jáde kó ṣe léyìí inú ayé mi sẹ́. Ẹ kó gbọ̀nà báyìí yọ sí mi. Ẹ pe orúkọ Jésù kàtólì ànànàmà kó ṣàtàyàbà. Lebrando tekeleba kasandia. Leprendo sukotolikata. Makotole makora batekeleba kasakayaba. Leprendo siketelebokawa. Lakatole makoperu petekeleboko sandelebo. Lakatele makumberakatele moko shendelebo kumpandaliaba. Leprendo siketelebo kapereketekelebo kopaya. Repatuto korobo sonto kelebo kotea. Ohun tẹ́ ẹ pè lédè kó rí bẹ́ẹ̀ fún yín. Ohun tẹ́ ẹ ń sọ yẹn kó ọ̀run kó gbọ́. Ẹ̀yà áńgẹ́lì Ọlọ́run, ẹ lọ́kẹ́bẹ̀ ṣiṣẹ́ lórí iṣẹ́ yẹn. Lóhun tó ń wú jáde yẹn, lórúkọ Jésù, kẹ́ gbà. Kọ́kọ́ tí ayé fi tì í, Olúwa kó fi ṣí. Orúkọ Jésù kó ṣí lónìí. Kọ́kọ́rọ́ tí ayé fi dè é, ẹ̀jẹ̀ Jésù kó ṣí lónìí. Mo ní kọ́kọ́rọ́ tí ayé fi tì í, kọ́kọ́rọ́ tó ń bẹ lọ́wọ́ Jésù kó fi ṣí lónìí. À ní ndàyàbà ó ń tẹ̀ ń sọ yẹn. Mo ní kọ́kọ́rọ́ tí ayé fi tì í, mo ní kọ́kọ́rọ́ tí ń bẹ lọ́wọ́ Jésù kó fi ṣí lónìí, kó fi ṣí ìṣẹ́gun rẹ̀, kó fi ṣí ògo rẹ̀, kó fi dáhùn lórí ẹ̀bẹ̀ rẹ̀ sẹ́. Olúwa ṣe bẹ́ẹ̀, ìyanu kó ṣẹlẹ̀ ní ayé wa. Kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀ ṣe wí o, kó dáhùn kíákíá, kárí pàṣẹ àdúrà, kárí ògo àdúrà yìí, ká padà pẹ̀lú ẹ̀rí ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí ẹ̀ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́ àmín, àmín lórúkọ Jésù. Mo ní kó rí bẹ́ẹ̀ o.
Amen.
Ó sì ti rí bẹ́ẹ̀.
Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú ní Monday morning. And I've been saying it, if you are in Nigeria, also especially in Lagos area, there's a program coming up in next month. And if you have your family, I think it's 2 days program. And so if you want to be part of it and you want the details on it, you want to attend, I mean, you want to attend, that's what I'm saying. Like if you want to attend or you want your family to attend, you can. I think the flyer is going to come out, but there's a group that you can join and they can give you more details on it. And you can, I think I should be putting the number there. Oh my God. Maybe, can that sister type the number there? They can put it, so I put it out there so they can call that if you want to call. I don't know whether, or you can text me your number. You know, my number is out there. But I think maybe it's better maybe to be contact each other there, I think. So but soon the flyer is going to be out, and I know that Lord Jehovah God will settle your case. And I've also been saying it this year we fulfill God's assignment in this year. And what is God's assignment? I said Facebook is okay, YouTube is okay, church is okay. But when God told you to do certain things, you just follow God's instruction. Hallelujah. I'm not saying church is not okay. It's okay. The church is okay. Being a pastor is okay. Being coming on Facebook is okay. But you know, when God said do this, you obey voice of God. So this year we are going back to what we have discussed already. Hallelujah. There is good. Facebook, I'm not saying Facebook, on the year is okay. You can still get your miracle. But let's figure assignment this year. So for those in here in Maryland, no, also Maryland, I've never, okay, maybe stayed in America, London, France. We need to go back to our schedule before the COVID to have that programs. And I know that Lord Jehovah God will begin to do that great things in your life. So that's what I'm talking about this year. We are going back to the what we have in plan. And so that's where we are in Nigeria. I know the Lord Jehovah God will touch you and do great things. Májẹ̀mú Ọlọ́run, Ọlọ́run tó ní lọ is there already. Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
I know that in your guarantee. Hallelujah.
Hallelujah.
I know that you that are coming, you're going to get a miracle too. I know that Lord Jehovah God will do great things for your life. Ọlọ́run, àwọn èèyàn ti bá ọ sọ̀rọ̀, bàbá. Jẹ́ kí ọwọ́ agbára ńlá kó ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn yìí o.
Àmín.
Olúwa, báwo làwọn èèyàn ṣe mọ̀ pé wọ́n bá ọ pàdé nígbà tó o bá ohun tó ṣe nínú ayé wọn kó di mímọ̀? Nígbà tí ayé wọn wá di ẹ̀rí níwájú àwọn ènìyàn. Ẹ o, ìgbà tí ayé wọn bá di ẹ̀rí níwájú àwọn èèyàn láyé àwòká. Ah! Ọlọ́run tó ké pè lóòótọ́, ó tó gbani. Jésù, lónìí ohun tó ṣe nínú ayé àwọn èèyàn yìí kó di mímọ̀.
Àmín Jésù.
Ìpadà wọn padà wá jẹ́ kó jẹ́ fún ẹ̀rí ńlá.
Àmín.
Lórúkọ Jésù, ìpadà yín sínú àdúrà jẹ́ kó jẹ́ fún ẹ̀rí ńlá.
Amen.
Lórúkọ Jésù, jẹ́ kó jẹ́ fún ẹ̀rí ńlá.
Amen.
Ó yá, kẹ́ bẹ̀rẹ̀ sí rí ọwọ́ Ọlọ́run yẹn.
Amen.
Kẹ́ bẹ̀rẹ̀ sí ọwọ́ Ọlọ́run yẹn.
Amen.
Ọwọ́ Ọlọ́run kó bá yín jáde nínú àdúrà yìí.
Amen.
Ọwọ́ Ọlọ́run kó bá yín jáde nínú àdúrà yìí.
Amen.
Ọwọ́ Ọlọ́run kó wà pẹ̀lú inú àdúrà yìí.
Jésù.
Ọwọ́ Ọlọ́run kó dó tì inú ẹ bẹ̀rẹ̀ sí rí ọwọ́ yẹn.
Àmín Jésù.
Ẹ rí ọwọ́ yẹn.
Àmín Jésù.
Ẹ rí ọwọ́ yẹn. Financial, ẹ rí ọwọ́ yẹn. Ọlọ́run tẹ́ tọ̀ wá, ẹ rí ọwọ́ yẹn. Ọwọ́ yẹn kó dó tì, kó bá yín jáde.
Jésù.
Kó bá yín lọ.
Jésù.
Kó dó ti ayé yín ibi tẹ́ ẹ rán kọ́ ọwọ́ yẹn kó lọ, kó bẹ̀ sí lọ bẹ̀ báyìí.
Jésù.
Ohun tẹ́ fẹ́ kó mú kúrò, kó bẹ̀ sí mú kúrò báyìí.
Jésù.
Ohun tẹ́ fẹ́ kẹ́ rí, kẹ́ bẹ̀ sí rí.
Jésù.
Ìwòsàn pípé yẹn kẹ́ bẹ̀ sí rí iṣẹ́.
Jésù.
Ìtúsílẹ̀ yẹn kẹ́ bẹ̀ sí rí.
Jésù.
Kí ògo kó jẹ́ ti Ọlọ́run yìí.
Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Jésù.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Omi yẹn gbàgbára o. Ẹ̀jẹ̀ Jésù wọnú omi ẹ lọ.
Àmín Jésù.
Gbogbo ẹ tẹ́ ń wọ́ ọmọ, ẹ lọ rí ọmọ bí o.
Àmín Jésù.
Ò ní yàgàn kú.
Àmín Jésù.
Májẹ̀mú àgàn, lórúkọ Jésù, Ọlọ́run sọ di asán.
Àmín Jésù.
Ọ̀run tẹ̀ mọ́lẹ̀. Jésù jọba lórí ẹ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín Jésù.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín, àmín, àmín. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ìṣẹ́gun rẹ̀ dájú o.
Amen.
God bless you, God bless you.